Inú mi dùn láti kí yín káàbọ̀ sínú ọdún tuntun 2023. Orúkọ mi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní Ògbómọ̀ṣọ́. A kú ọdún o, ọdún yóò yàbò fún wa lórúkọ Jésù. Mo fẹ́ fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olùwòran wa kú ọdún tuntun. A dúpẹ́ tí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọdún yìí láyọ̀. Àdúrà mi ni fún yín pé ọdún yìí yóò jẹ́ ọdún ayọ̀ fún gbogbo wa. Ẹ mọ́ gbàgbé láti fi Jésù síwájú nínú ohun gbogbo tẹ́ ẹ bá ń ṣe nínú ọdún yìí, yóò sì ṣe àmọ̀nà wa lórúkọ Jésù. Mo kí yín kú ọdún, á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù. Ojú rere Ọlọ́run, àánú Ọlọ́run yóò bá wa rin ọdún yìí já ní orúkọ Jésù. I wish you happy new year and may God bless you is my prayer. God bless you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó tún fún wa láti wà lórí ètò yìí pẹ̀lú yín ní àkókò yìí. A dúpẹ́ bí ẹ ṣe ń wò wá. A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i pé Ọlọ́run fún wa láǹfààní láti wọnú ọdún tuntun lórúkọ Jésù. Ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa o. Àánú Ọlọ́run tó bá wa bẹ̀rẹ̀, òun náà ni ó bá wa parí rẹ̀ lórúkọ Jésù. A dúpẹ́ fún bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́pọ̀lọpọ̀ gbà. Inú mi ó sì dùn láti mọ gbọ́ látọ̀dọ̀ yín tí nǹkan kan bá wà, ìbéèrè àbí nǹkan kan wà tẹ́ fẹ́ ká ṣàlàyé lé lórí nínú ọ̀rọ̀ Ọlọ́run, pé ẹ ṣàlàyé nǹkan báyìí, a fẹ́ mọ nǹkan báyìí, yóò ràn wá lọ́wọ́ láti mú wá sórí móhùnmáwòrán láti jẹ́ ìbùkún fún yín. Ẹ lè pè wá lórí nọ́mbà wa 08162081344, 08162081344. Ẹ fi WhatsApp ránṣẹ́ sórí 09012912344, 09012912344. Àtàkọ́kọ́ tí mo kọ́kọ́ pè àti eléyìí tí mo pè, ẹ lè fi WhatsApp ránṣẹ́ sórí ẹ̀. A sì lè pè wá sórí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. Inú wo dùn láti gbọ́ látọ̀dọ̀ yín àti pé yóò tún ru àwa náà sókè láti máa tẹ̀síwájú. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé ẹkún Jeremiah. Inú ìwé ẹkún Jeremiah, á kà láti orí 3 ẹsẹ̀ 21 sí 26. Lamentation chapter 3 verse 21 through 26. Bíbélì sọ wípé ní ẹsẹ̀ 21 yẹn, ó ní, èyí ni èmi ó rò lé ọkàn mi nítòótọ́, nítorí náà èmi ó máa retí. Àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrọ̀nú àánú rẹ̀ kò ní òpin. Ọ̀tun ni ní òròwúrọ̀, títóbi ni òtítọ́ rẹ̀. Olúwa ni ìpín mi, bẹ́ẹ̀ ni ọkàn mi wí, nítorí náà ni èmi ṣe retí nínú rẹ̀. Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ṣe àfẹ́rí rẹ̀. Ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Olúwa. Kí Ọlọ́run kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ kí a gbé nǹkan kan yẹ̀ wò tí yóò ran ìgbé ayé wa lọ́wọ́ bá a ṣe wà nínú ọdún tuntun yìí, tí yóò jẹ́ kí a lè mọ̀ bó ṣe yẹ ká gbégbé ayé wa nínú ọdún yìí, tí ó sì ràn wá lọ́wọ́ láti mọ rírì Ọlọ́run. Ìwé tá a pè ní ẹkún Jeremáyà yìí, ó a kọ nípasẹ̀ ìdarí ẹ̀mí mímọ́ Ọlọ́run nípasẹ̀ Jeremáyà nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Júdà tó ṣẹlẹ̀ nígbà náà. A rí pé ihun tó tiẹ̀ ṣẹlẹ̀ sí wọn, ó jẹ́ ihun tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fààyè gbà nítorí àìṣedéédé wọn pẹ̀lú Ọlọ́run ni. A sì rí pé ńgbà tá a wá gbọ́ inú ẹkún Jeremáyà, a rí pé Jeremáyà ó ń sọ̀rọ̀ nípa ìmọ̀lára ihun tí wọ́n ń là kọjá ní orílẹ̀-èdè náà. Lóòótọ́ ẹ̀ṣẹ̀ wọn ló fà á. Nínú ìwé Jeremáyà gan, a rí pé Jeremáyà gan tún jìyà nítorí pé ó ń sòótọ́ fún àwọn ará Júdà pé ìtorí nǹkan báyìí ni, ìtorí nǹkan báyìí ni, wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ. Ṣùgbọ́n nígbà tá a wọ inú ìwé ẹkún Jeremáyà, a rí pé Jeremáyà nílò láti sunkún nípa ihun tí wọ́n ń là kọjá lórí orílẹ̀-èdè. Lóòótọ́ tá a bá wò ó níbi orílẹ̀-èdè tiwa náà, ó ń bani nínú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wò mí láṣálẹ́ yìí tó jẹ́ pé àwo ò gbàyàn lójú.
Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wò mí láṣálẹ́ yìí tó jẹ́ pé àbá wọn dá sí ìwà àgbèrè. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wò mí láṣálẹ́ yìí tó jẹ́ pé àwọn òbíkítà àbá wọn pààyàn, àbá wọn gbàbẹ̀tẹ́lẹ̀, àbá wọn ṣe àwọn nǹkan kan tí ò bá fi Ọlọ́run mu. Ṣùgbọ́n ńgbà tí olódodo ń jí, tí ẹlẹ́ṣẹ̀ ń jìyà, olódodo náà tún nípìn nínú rẹ̀. Ó wá jẹ́ kí ó mú Jeremiah lọ́kàn. Kì í ṣe pé nítorí ìpín tó wà ń bẹ̀, ṣùgbọ́n in tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè pé ẹ̀ṣẹ̀ orílẹ̀‐èdè Júdà báyìí kọ́ ni ò bá ti rí, Olúwa ò sì bójú wò wá, Olúwa ò sì bá wa yílẹ̀ wa padà, Olúwa ò sì má jẹ́ kó rí báyìí. Bẹ́ẹ̀ ni Jeremiah ṣe rí. Ìyẹn túmọ̀ sí pé in tí gbogbo èèyàn ń là kọjá lórílẹ̀‐èdè ó kan Jeremiah lọ́kàn. Ṣe rẹ́ ẹnikẹ́ni tó bá wà lórílẹ̀‐èdè kan tó wò pé in tó bá kù kò sí tó kàn mí. Mo rí táwọn kan máa ń sọ pé a ti tẹ ìwé kan jáde nínú ìjọ wa rí tá a pè ní God Bless Nigeria, kọ́lọ́run kó bùkún orílẹ̀-èdè yìí. Nígbà tá à ń pín kiri fáwọn èèyàn àtẹ níbi tract, a rí àwọn èèyàn tójú ọ̀nà tó ní kọ́lọ́run wo ni kó bùkún orílẹ̀-èdè, èmi ni kọ́lọ́run bùkún, kò sí tó kàn mí pẹ̀lú orílẹ̀-èdè. Ṣe rẹ́ ẹni tó bá ti nírú èrò báwọn kò ní òǹgò lè jálábùkún fún, torí pé orílẹ̀-èdè tó wà tọ́lọ́run ò bá bùkún fún, ìwọ náà ò lè rí bùkún tó tọ́ láti ní. Òǹgbẹ yẹn ló gbẹ Jeremiah tí Jeremiah fi ń wò ó pé Olúwa jọ̀ọ́ bójú wò ó. Lóòótọ́ kò bá wọn dẹ́ṣẹ̀, kò bá wọn ṣe àwọn nǹkan táwọn èèyàn ṣe ń gbà náà, ṣùgbọ́n rora yẹn sì tún ń gbẹ́ lọ́kàn pé ah, báwo lórílẹ̀-èdè ṣe rí báyìí, báwo ló ṣe rí báyìí, báwo ló ṣe rí báyìí. Ṣùgbọ́n bó ṣe ń ro gbogbo ẹ̀ tó, ó rántí àwọn nǹkan kan tí ó ràn lọ́wọ́. Bí mo ṣe ń wàásù lórí àkórí yìí, àkókò láti rántí, àkókò láti rántí, a time to remember. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. Adúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run, adúpẹ́ pé ẹ yí padà, adúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà níbí. Mo gbàdúrà pé kẹ́ ẹ fi ọ̀rọ̀ yín yé wa, kẹ́ ẹ fi bọ́ wa, kẹ́ ẹ sì fi yí wa padà. Ògo àtọ́lá ni fún orúkọ yín, Jésù Olúwa wa, àmín. Bí gbogbo ẹ ṣe wù kó dàrú tó nílé orílẹ̀-èdè Júdà, tó sì jẹ́ wípé Jeremiah mọ ìmọ̀lára rẹ̀ tó sì dùn ún lọ́kàn, tó sunkún sọ́lọ́run pé Olúwa jọ̀ọ́, báwo ló ṣe rí báyìí? Ó tún rántí àwọn nǹkan kan wípé kò bá tún burú jù bẹ́ẹ̀ lọ tí ì bá ṣe pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ó wà, pé kò bá tún burú jù báyìí lọ tó bá jẹ́ wípé kì í ṣe pọ́lọ́run ṣe báyìí tó tún fààyè ọpẹ́ sílẹ̀ fún wa. Lóòótọ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, àwa náà lè wo orílẹ̀-èdè wa ká wò ó pé ha, gbogbo nǹkan ò lọ déédéé, ha, gbogbo ẹ ṣe wá rí báyìí, gbogbo ẹ ṣe wá ń dàrú báyìí, pàtàkì jọ tó bá já wa ta ní ọkàn fún Ọlọ́run. Ṣùgbọ́n bó ti wù kó dàrú tó, bó ti wù kí gbogbo ẹ yí dande tó, Ọlọ́run ò ṣe ohun gbogbo kó tún mọ́ fi àyè ọpẹ́ lẹ̀ fún wa. Ọlọ́run tún fún wa láǹfààní láti rántí. Táwa náà bá dàbí Jeremiah lónìí, a lè rántí àwọn nǹkan tó yẹ ká rántí. Ohun àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tí Jeremiah rántí ni pé ó rántí wípé Ọlọ́run ló dáàbò bò wọ́n, pé kò bá burú jù báyẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run nínú àánú rẹ̀ ó dáàbò bò wọ́n. Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé ẹkùn Jeremiah yẹn, orí 3 ẹsẹ̀ 22. Ó ní àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrọ̀nù àánú rẹ̀ kò ní òpin. Ó ní àánú Olúwa ni táwa kò parun tán. Lóòótọ́ Júdà wọ́n ń dojúkọ nǹkan nítorí ẹ̀ṣẹ̀ wọn, ṣùgbọ́n Bíbélì jẹ́ ká mọ̀ wípé Jeremiah wò ó pé àánú Olúwa ni, kò bá tún ti burú jù bẹ́ẹ̀ lọ. It could have been worse. Kò bá tún burú ju bó ṣe wà yìí lọ. Àánú Olúwa ni kò jẹ́ ká parun tán. Ṣe rí ìgbà tá a bá sọ̀rọ̀ nípa àánú, àánú ó túmọ̀ sí pé Ọlọ́run ò fún wa ní in tó tọ́ sí wa. Àánú nu àwa gán mọ̀ fúnra wa wípé in tó tọ́ sí wa ní Ọlọ́run ò wá fún wa. Àánú nu. Jeremiah wá rí pé ní ilẹ̀ Júdà ìparun pátápátá ló tọ́, ṣùgbọ́n Ọlọ́run nínú àánú rẹ̀ kò jẹ́ kí wọ́n parun tán. Ó jẹ́ kí ìyípadà, ó jẹ́ kí àǹfààní tún wà fún wọn láti lè dúpẹ́, àǹfààní tún wà fún wọn láti wà ní ààbò. Ó ní àánú Ọlọ́run ni ò jẹ́ kí á parun. Ní ẹsẹ̀ karùn-ún, mo tún fẹ́ ká tún kà ní o, ẹsẹ̀ 22, àánú Olúwa ni tí àwa kò parun tán. Àwa náà lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà pa wọnú ọdún yìí láyọ̀, àánú Olúwa ni o, kò bá burú jù báyìí lọ o. A gbúdọ̀ rántí wípé gbogbo nǹkan kò rọrùn lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run sì tún dára sí wa. Bólórin kan ṣe máa ń sọ pé síbẹ̀ Olúwa dára, bó ti wù kó rí, ìpọ́njú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára.
Olúwa dára sí wa. Ó ní Jeremáyà rántí. Tẹ́yìn náà bá ronú sẹ́yìn, ẹ rí i pé Ọlọ́run sì tún dára. Ó rántí pé Ọlọ́run ló ń dáàbò bò wá. Àìmọye òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú, tó jẹ́ wípé inú àánú rẹ̀ Ọlọ́run tún dá yín sí, ó dọ́mọ yín sí, ó dọ́kọ yín sí, ó dá òbí yín sí, ó dẹ́nì kọ̀ọ̀kan sí, tá a wà láyé, tá a wà láyé. Ẹnìkan tiẹ̀ mọ́ sọ, àwọn Yorùbá ni wọ́n ní pé bá a bá kú, á jẹran tó jẹrin lọ. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run tó dá wa sínú àánú rẹ̀, ó ní ìdí tó fi dá wa sí, ó sì ní ìpèsè fún ayé wa, ó sì ní ó ní ìdí, ó sì mọ̀ bí ó ṣe pèsè fún ayé wa. Ohun àkọ́kọ́ tí mo rí tí Jeremáyà dúpẹ́ fún, òun ni àánú Ọlọ́run. Pé àánú tó rántí, òun ni àánú Ọlọ́run. Pé àánú Ọlọ́run ló pa wọ́n mọ́. Ẹ wo bí èyí sọ nínú nípa àánú Ọlọ́run nínú ìwé Àkọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 3. Ẹsẹ̀ 3 sọ wípé ó ní olùbùkún ni Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, bàbá ìyọ́nú àti Ọlọ́run ìtùnú gbogbo. Ó ní olùbùkún ni, ó wá pé bàbá ní, ó pe Ọlọ́run ní bàbá àánú, bàbá àánú, bàbá ìyọ́nú. Pé Ọlọ́run ló ń yọ́nú sí wa, ó ní bàbá àánú, òun ló ṣe lè fi àánú hàn sí wa, òun la ṣe ń gbádùn àánú rẹ̀. Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé Sáàmù orí 99, orí 99 ẹsẹ̀ 1. Bíbélì sọ wípé èmi ó máa kọrin àánú Olúwa láéláé, ẹnu mi ni èmi ó máa fi òtítọ́ rẹ̀ hàn láti ìrandíran. Ó lémi ó máa kọrin àánú Ọlọ́run títí láé. Gbogbo wa ló yẹ ká ní àǹfààní láti máa kọrin àánú Ọlọ́run títí láé, nítorí pé àánú Ọlọ́run ló jẹ́ ká wà dòní. Jeremáyà rántí pé àánú Ọlọ́run ló pa wọ́n mọ́. Kìí ṣe pé wàá rántí àánú Ọlọ́run nìkan, ó tún rántí pé bí Ọlọ́run bó ṣe fi ìyọ́nú hàn sí wọn. Kìí ṣe pàánú nìkan, ó yọ́nú sí wọn, ó fi ìyọ́nú hàn sí wọn. Ẹ̀wọ̀n Bíbélì sọ nínú ìwé ẹkùn Jeremáyà yẹn kan náà, orí 3 ẹsẹ̀ 22. Ó ní níbẹ̀rẹ̀, ó ní àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrọ̀nù àánú rẹ̀ kò ní òpin. Ìrọ̀nù àánú rẹ̀, the word ìrọ̀nù ń bẹ̀ yẹn, ó túmọ̀ sí compassion. Ṣé ẹ mọ̀ pé èèyàn lè ṣàánú fún yàn, ṣùgbọ́n kó má ní ìrọ̀nù fún yàn? Ó ṣeé ṣe. Méjèèjì ní Jeremáyà rí pé in tó pa wá mọ́nu, Ọlọ́run ó ṣàánú fún wa, ó fàánú rẹ̀ hàn sí wa, toró pọ̀ láàánú. Ọlọ́run kò ṣe pé ó fàánú rẹ̀ hàn sí wa nìkan, ó tún wá ní ìrọ̀nù, ìrọ̀nù, ó rọnú sí wa, ìrọ̀nù àánú rẹ̀, ó rọ inú sí wa, inú rẹ̀ rọ̀ sí wa, ó fàánú hàn sí wa, ó tún rọnú láti wò wá pé kí ni àwọn èèyàn yìí nílò. Ṣẹ́rí ta bá pè ní tí a pè ní ìrọ̀nù yẹn, ó fi yé wa wípé Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ fi ààyè sílẹ̀ fún wa láti sọ wípé lóòótọ́ ẹ ṣẹ̀ mí, lóòótọ́ in tó yẹ kẹ́ ẹ ṣe ni mo dáríjì yín, mi fún yín ní tó tọ́ sí yín, in tó tọ́ sí yín níparun. Òǹjẹ̀rẹ̀ wáyà ṣe ni pé àparun, àdúpẹ́. Ṣùgbọ́n èèyàn lè dáríjì yàn, èèyàn lè má fún yàn ní tó yẹ kó fún yàn. Fún àpẹẹrẹ, àwọn òbí lọ́pọ̀lọpọ̀ gbà nígbà mo wà ní ọ̀dọ́, tí mo wà lọ́mọdé, mo máa ń lọ gbá bọ́ọ̀lù. Mi ì mọ bọ́ọ̀lù gbá, ṣùgbọ́n bọ́ọ̀lù máa ń wù mí gbá. Mo wà lára àwọn tó jẹ́ wípé tó o bá ti rí bọ́ọ̀lù gbá, ṣáà gbá kókósẹ̀. Wo bá o bá ti rí kan gbá, o ṣáà gbá ẹsẹ̀ ni. Mi ì lè gbé bọ́ọ̀lù láti ibìkan sí ibìkan kí n mọ gègé kí wọ́n mọ́ ti gba bọ́ọ̀lù lọ́wọ́ mi. So ẹsẹ̀ lèmi ò mọ lé kí pé tí n bá ṣáà ti rí, bí n bá ti rí bọ́ọ̀lù, kí n ṣáà rí kan gbá, á ṣáà gbá kẹgbà mi àgbókúta náà tí ó kó bá wa. Ṣùgbọ́n gbà míì àwọn òbí wọn sọ pé mọ́ jáde lọ, mọ́ jáde lọ gbá bọ́ọ̀lù o. Èmi tí ì mọ bọ́ọ̀lù gbá, mò ń tún lọ gbá bọ́ọ̀lù. Ìgbà tí n bá ń padà bọ̀ lè máa ní morogo ha, wọ́n sì ní mọ́ jáde o, morogo. Tí n bá wọlé nígbà míì, mo ti jẹ gba dáadáa rí, tí ó jẹ́ pé ẹgbàá pé mo lọ, mo ṣe tí wọ́n ní kí n má ṣe, mo jẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà ẹgbàá ìgbọràn nu. Ṣùgbọ́n ọjọ́ kan wà tí mo dé, mo ṣe léṣe dé ni, tẹ́sẹ̀ ti rọ́, bí mo ṣe ń tẹ̀ láńkáláńká nu. Mọ̀mọ́ mi wá wò mí, ó sì gbèmí náà lẹ́rù. Wọ́n máa ń nà mí ni, wọ́n wá wò mí, wọ́n wá dáríjì mí, wọ́n nà mí. Ẹ o mọ̀ pé mo ní o má ṣe kinní o, mo ní o má jáde, mo sì ní ìwọ ọmọ ẹ má jáde lọ gbá bọ́ọ̀lù.
Ó sì lọ gbá bọ́ọ̀lù, ṣùgbọ́n òun ní nà in tí ó nà ó wà lára rẹ̀. Wọ́n fi mí lẹ̀ ń jọ. Mo wá jókòó pẹ̀lú ìrora, ìrora. Ọlọ́run mú ọ, kò sí nǹkan tó jẹ, kò sí nǹkan oògùn ní ìjẹun lè torí ní fún ọ lóúnjẹ. Ọlọ́run ti mú ọ in tó so nínú ìrora yẹn lẹ́sẹ̀ tí wọ́n bá ti fẹ́ wò mí, màá gbójú, màá ṣe bí ìgbà mo wà dáadáa. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wò bẹ́ẹ̀, ah ah, ara mi ó ẹsẹ̀ ti rọ́. Ṣùgbọ́n nígbà wọ́n wá tún wò mí, lóòótọ́ wọ́n fàánú hàn sí mi láti má nà mí mọ́ in tó ń ṣe mí, ṣùgbọ́n wọ́n wá rọnú sí mi láti dìde pé ìwọ ọmọ òkú ní pa mí, òkú ní pa mí, lọ gbómi léná. Wọ́n bá mi fi jó. Èmi ni mo ṣẹ̀ sí wọn o. Wọ́n fàánú hàn mí, wọ́n nà mí. Wọ́n tún wá tún bọ́ síbẹ̀, wọ́n wá rọnú fún mi láti mọ́ bá mi mọ́ ẹsẹ̀ tó rọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ah, ọmọ sórí tí mò ń sọ náà nù, mo fẹ́ràn rẹ̀, mi ìfẹ́ kó o lọ ta, kó o lọ ṣeré ni, mi ò ní o mọ́ ṣeré, ṣùgbọ́n rúbi tí mi ò ní mọ̀ ní tí mi ò fi ó ṣẹlẹ̀ sí ọ̀nù. Àwọn wọ́n tún wá bá mi mọ́, wọ́n tún wá fún mi ní oògùn tí ń lò, wọ́n tún gbé tíì tún fi lò ó. Tí ẹ mọ̀ pé rọ̀ nínú, torí wọ́n ti fi àánú hàn láti mọ́nà mi, àánú yẹn gan tó, ṣùgbọ́n pé wọ́n wá tún rọnú sí mi, pity, wọ́n tún pity mi láti wò pé wá jẹ́ kí n bọ́ fi nǹkan sí tẹ́sẹ̀ yóò fi jìnnà. Bọ́lọ́run ṣe jẹ́ sí wa nu, Ọlọ́run tún jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run fàánú sí wa, kò jẹ́ ká parun. Ọlọ́run tún wá jẹ́ ẹni tó rọnú sí wa, tó jẹ́ pé bó ti wù kí à ń là kọjá ká mọ̀ là kọjá tó, Ọlọ́run tún wà ní àyíká wa, àyídá wa láti tọ́jú wa nígbà tí ò tọ́ sí wa. Ẹ já rántí o gbogbo àwọn ibi tí Ọlọ́run ti fi àánú àti ìrọ́nú rẹ̀ hàn sí wa, tó jẹ́ pé ibi ò bá ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé Ọlọ́run dára sí wa, tá a bá ṣọ́ra, gbogbo táwọn rántí oní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tí ò dára, oní tá a fẹ́ rí gbà ní 2022 tá a rí gbà tó fi di 2023, òun láwọn ronú pé Ọlọ́run tiẹ̀ dá sí wa, bóyá tèmi náà bá wà lù báyìí, tèmi náà bá wà báyìí, bóyá kò bá ti dáa jù báyìí lọ. Ṣùgbọ́n Jeremáyà rántí lóòótọ́ pé ibi ń ṣẹlẹ̀, ó wá rántí pé ààbò Ọlọ́run ló mú wa dòní. Ó rántí pé Ọlọ́run fàánú hàn. Ó rántí pé Ọlọ́run kò kàn dáríjì wá pé mo fàánú hàn sí ọ, mi ò fún ọ ní tó tọ́ sí ọ, ṣùgbọ́n Ọlọ́run tún rọnú, ó pìtì wa, ó tọ́jú wa, ó bá ìní wa pàdé. Ọ̀pọ̀lọpọ̀ wa bá a ṣe dòní àmọ́ bá a ṣe jẹun, tá a fi jẹun, tá a rí oúnjẹ ọ̀sán jẹ dalẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Akànṣe àmọ́ pé ọdún 2022, ìgbà míì màá mọ̀ pé kò sóúnjẹ, kò sí. Ọlọ́run sì ń ṣe, ó sì ń bá ẹni pàdé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ohun àkọ́kọ́ tí Jeremáyà rántí, ó rántí wípé Ọlọ́run ló dáàbò bò wá. Ohun ẹ̀kejì tó rántí, òun ni pé ó rántí jíjẹ́ ọ̀tun àánú Ọlọ́run. Ohun ẹ̀kejì nu, ó rántí pé Ọlọ́run ló pa wá mọ́, ó fàánú rẹ̀ dá wa, ó fàánú rẹ̀ pa wá mọ́, ó fi ìrọ́nú rẹ̀ hàn sí wa. Kò wá rántí yẹn nìkan, ó rántí jíjẹ́ ọ̀tun àánú Ọlọ́run. Kí ni mo fẹ́ fàyọ́ ń bì? Ẹ wo ẹsẹ̀ 23. Bẹ́ẹ̀ sọ pé ọ̀tun ni ní òrò òwúrọ̀, títóbi ni òtítọ́ rẹ̀. Ọ̀tun ni ní òrò òwúrọ̀, títóbi ni òtítọ́ rẹ̀. Ó wá rántí pé àánú Ọlọ́run tí Ọlọ́run fi hàn sí wa yẹn, ó lọ́tun ni lóró òwúrọ̀. Láàárọ̀ láàárọ̀ tí mò ń jí báyìí ni mò ń rí òtítọ́ Ọlọ́run, ni mò ń rí àánú Ọlọ́run. Kì í ṣe pé ó kàn fi hàn sí mi lánàá, àbí tí mo sì ní ó tún fi ó fi ìrọ́nù rẹ̀ hàn sí mi lánàá, ó ti tánu. Àánú Ọlọ́run ó jẹ́ ẹni tí mi ò lè lò tán, àbùbù tán ni, tuntun ni lójoojúmọ́. Ó ní wọ́n jẹ́, ó jẹ́ ó ní ọ̀tun ni ní òrò òwúrọ̀. Ó ní olórin kankan, ó ní òtítọ́ rẹ tóbi, òtítọ́ rẹ tóbi, lójoojúmọ́ ni mo ránú rẹ gbà, gbogbo àìní nírọ̀wọ́ rẹ bá pàdé, òtítọ́ rẹ tóbi ní ayé mi. Òtítọ́ Ọlọ́run ojoojúmọ́. Jeremáyà rí pé ọ̀tun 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 ó ní òtítọ́ rẹ̀. Ó rí rántí jíjẹ́ ọ̀tun àánú Ọlọ́run lórí ayé wa. Ǹjẹ́ ìwọ náà mọ̀ wípé àánú Ọlọ́run ojoojúmọ́ là ń rí gbà? Àánú Ọlọ́run òtítọ́ ọ̀tun ni, pé òun ló dá wa sí lónìí, òun la sì lè fi gbà pé a lè lò tán, àbùbù tán ni. Ó tún wá rí pé nígbà tó rí pé ọ̀tun ni, ó rí pé kì í ṣe tá lè Tá a lè lò tán, ní tí mo pè ní it is inexhaustible. We can a lè lò tán ojo, torí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ń débẹ̀ lẹ́ ń rí lójoojúmọ́, lẹ́ ń rí lọ́tùlọ́tù, ẹ mọ̀ pé ajẹ́pọ̀ Ọlọ́run dára sí wa náà nù tó ń fàánú hàn sí wa. Ó tún wá rí níbi tó ti rí pọ̀tún ni, ó rí pé kò tún láfiwé, it is incomparable. In tó fi jọ́tún nu, a lè bù tán, ojoojúmọ́ ló ń wá. Ẹ̀ẹ̀kejì, a lè fiwé, kò lákàwé. Ó ní nígbà tó parí ẹsẹ̀ 23 yẹn, ó ní títóbi ni òtítọ́ rẹ̀. Ó ní pé kò ṣeé fi wé, ẹn tó a lè gbẹ́kẹ̀lé jù, ẹn tó ń fàánú hàn sí wa jù, ẹn tá a gbúdọ̀ rántí tó ṣe fún wa ní Jésù Kristi. Òtítọ́ rẹ̀ kò láfiwé, títóbi ni. Báwọn èèyàn fàánú hàn sí wa lónìí, ó ṣeé ṣe kí wọ́n yí padà. Tí wọ́n bá sọ pé mo ṣàánú fún èèyàn, ló ń sọ pé mo ń ṣe bẹ́ẹ̀ tó ń yí padà. Ṣùgbọ́n nígbà tó bá di tọlọ́run, òtítọ́ ni, kò tí ì yí padà ń bẹ̀, ojoojúmọ́ ni, kò tiẹ̀ láfiwé sí ti ènìyàn. Ó ní òtítọ́ rẹ̀ ó ló tóbi gan, ó ní kò láfiwé, ó ló tóbi, ó ní ńlá. Ohun ẹ̀kẹta tí Jeremiah rí tó rántí tí mo fẹ́ ká rántí, ó ní ó rántí bí òun ṣe lè rin ìrìn àjò ọjọ́ iwájú rẹ̀. Ó rántí bó ṣe lè rìnrìn àjò ọjọ́ iwájú rẹ̀. Nígbà tó ronú sẹ́yìn ló lè rántí pé ah, a jẹ́ pé ọjọ́ iwájú ṣe ó dára. Ṣe rí àní tá téèyàn ò bá mọnú rò, kò lè mọ pẹ́ dú. Ṣe rí bẹ́ẹ̀yàn ò bá mọnú rò, tí ò mọ ibi tó ti bẹ̀rẹ̀, tí ò mọ ibi tó dé, kò lè mọ bí ó ṣe lo ọjọ́ iwájú náà. A gbúdọ̀ lè mọ̀ ká ronú sẹ́yìn pé Ọlọ́run ló pa wá mọ́, Ọlọ́run ló àánú rẹ̀ ojoojúmọ́ ni là ń gbádùn rẹ̀. A gbúdọ̀ rántí rẹ̀. Ẹ̀kẹta, a gbúdọ̀ rántí pé ọjọ́ iwájú yẹn gan, Ọlọ́run tó ṣe àná, òun náà ló ń ṣòní, òun náà ni yóò ṣe ọ̀la. Ó rántí ọjọ́ iwájú pé báwo ni màá ṣe rìn ọ̀rìn àjò ọjọ́ iwájú. Ó rántí bí ó ṣe rìn. Ẹ wo ẹsẹ̀ 24, ó ní Olúwa ni ìpín mi, bẹ́ẹ̀ ni ọkàn mi wí, nítorí náà ni èmi ṣe ń retí nínú rẹ̀. Ẹsẹ̀ 15, ó ní Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ń ṣàfẹ́rí rẹ̀. Ẹsẹ̀ 26, ó ní ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Olúwa. Ó rántí bí ó ṣe lè wọ, bí ó ṣe rìnrìn àjò ọjọ́ iwájú. Báwo ni ó ṣe rìnrìn àjò ọjọ́ iwájú? Ó rántí pé ó dára kéèyàn ní ìrètí inú Ọlọ́run. Ní ẹsẹ̀ 26 yẹn, ó ní ẹsẹ̀ 26, ó ní ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Ọlọ́run. Ó rántí pé ìtọ́lọ́run fi pa wá mọ́dọ̀ ní, ó ní ìrètí rẹ̀ tí mo nínú rẹ̀ bí n bá wá rìnrìn àjò iwájú, ìrètí yẹn gbọ́dọ̀ tún fẹsẹ̀ múlẹ̀ sí. Jẹ́ ń tẹ́tí sí mi. Tí Ọlọ́run bá pọ̀ ní àánú, tó jẹ́ wípé òun ló fi àánú dá wa sí, a gbọ́dọ̀ mọ̀ pé láti rìnrìn àjò ọjọ́ iwájú, àánú rẹ̀ náà ni yóò bá wa rìn. Ṣé n tí mo sọ yé yín lálẹ́? Tí àánú rẹ̀ tó fi pa wá mọ́ ní 2022 tá a fi wọ 2023, àánú yẹn náà ni ó bá wa rìn. Tá a bá wá fẹ́ ṣàṣeyọrí nínú ọdún yìí, ìrètí wa gbúdọ̀ dúró ṣinṣin nínú Ọlọ́run náà. Ọlọ́run wo? Ọlọ́run tó kún fún àánú. Ọlọ́run wo? Ọlọ́run tó rọnú, tó jẹ́ pé kìí ṣe pé ó dáríjì wá, kò fún wa ní tó tọ́ sí wa, ṣùgbọ́n tó ń tọ́jú wa. A gbúdọ̀ mọ̀ pé ká fi ìrètí wa sínú rẹ̀, pé lóòótọ́ ó lè dàbí ìgbà pé ẹ̀yìn korò, ṣùgbọ́n mo gbàgbọ́ pé èmi ò rí rere Ọlọ́run ní ilẹ̀ alààyè, nítorí pé mo ní Ọlọ́run tó jẹ́ Ọlọ́run àánú àtọlọ́run ìrọ̀nù. Ó rántí bí ó ṣe rìn ọ̀rọ̀ àjò ọjọ́ iwájú. Kí ló sọ fún wa? Ó ní ká ní ìrètí inú rẹ̀. Ó rántí bí ó ṣe rìnrìn àjò ọjọ́ iwájú. Báwo ló ṣe lè ṣeé ṣe? Ó ní pé nítorí ìrànwọ́ wa ó lè ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Báwo ni? Ẹ wo ẹsẹ̀ 25, ó ní Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ń ṣàfẹ́rí rẹ̀. Jeremiah ń sọ fún wa wípé òun ò ní wo ọjọ́ iwájú láti gbẹ́kẹ̀lé ìrànwọ́ ènìyàn, òun ò ní wo ọjọ́ iwájú láti wo ara òun, òun ò wo ọjọ́ iwájú nípasẹ̀ Ọlọ́run. Ọlọ́run ní ọ̀dọ̀ rẹ̀, òun ní ìrànwọ́ òun ó ti wá. In tó túmọ̀ sínú, ó ní Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ń ṣàfẹ́rí rẹ̀. Bóyá wọ́n ti ń rò nínú ọdún 2023 yìí pé màá tiẹ̀ gbégbèsè tó wù mí ni, Màá ṣe tó wù mí ni, ó ti sú mi, gbogbo ẹ ti yí dande, mi ní ṣe báyìí mọ́. Wò ó, ó sì dára láti dúró dolúwa. Ìrànwọ́ wa ọ̀dọ̀ rẹ̀ náà ni yóò ti wá. Jeremiah rántí ẹni tó pa á mọ́. Jeremiah rántí bó ṣe pọ̀ láàánú. Jeremiah sì rántí pé tí màá bá lu ọjọ́ iwájú, tí màá ṣàṣeyọrí, ìrètí mi gbúdọ̀ wà nù rẹ̀, nítorí pé ọ̀rọ̀wọ́ mi yóò ti ọwọ́ rẹ̀ wá. Nínú ìwé Sáàmù orí 101 ẹsẹ̀ 1 àti 2, Bíbélì sọ wípé èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànwọ́ mi yóò wá ti wá? Ìrànwọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run àti ayé. Eléyìí lé yé Jeremiah nítorí pé ó yàn láti rántí àwọn tọ́lọ́run ti ṣe kẹ́yìn, wípé sẹ́yìn, wípé tí èè bá ṣe wípé àánú rẹ̀ àbá tí wà dòní, tó bá sì jẹ́ àánú rẹ̀ ló dá wa sí, tó jẹ́ àánú rẹ̀ ló pa wá mọ́, a lè gbàgbọ́ wípé ọ̀dọ̀ rẹ̀ ní ìrètí wa wà, ọ̀dọ̀ rẹ̀ ní ìrànwọ́ wa náà tún wà. A lè wo ọjọ́ iwájú yìí, ká wo ọdún yìí, ká sì lò ó pẹ̀lú ayọ̀ wípé ọ̀dọ̀ rẹ̀ ní ìrànwọ́ wa yóò ti wá. Àwa náà gbọ́dọ̀ rántí bó ti wù kí àwọn àfojúsùn wa tó jẹ́ ní ọdún tó lọ. Ẹ jẹ́ ká fi eléyìí sí ìrántí wa pé ààbò Ọlọ́run òun ló dá wa sí dòní, àánú rẹ̀ ó pọ̀ níye. Ẹ jẹ́ ká sì ṣetán láti rìnrìn àjò yìí pẹ̀lú ìrètí nínú rẹ̀ àti ìrànwọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Bóyá wò ó tí ì mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, ó lè gbàgbọ́, toró ò ní lè rìnrìn àjò ayé láì ṣe pé o gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pé Jésù kú fẹ́ṣẹ̀ rẹ, gbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ kí ìwọ náà kò lè ní ìyà nípẹ̀kun. Tó bá jẹ́ pé o ṣetán láti gbàgbọ́, o lè gbàdúrà pẹ̀lú mi pé Jésù Olúwa, dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀, kò gbọ́ ọkàn mi là. Mo gbà ọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi, o ṣètò kún torí ẹ̀ṣẹ̀ mi. Jésù Olúwa wa, àmín. Ìgbà yẹn nìwọ náà lè ní ẹni alábàárìn o tó lè bọ́ rìnrìn àjò ayé rẹ. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Tẹ́ ẹ bá fẹ́ pè wá sórí nọ́mbà wa, ẹ pè wá sí 08162081344, 08162081344, 09012912344. Eléyìí WhatsApp nìkan lẹ lè ṣe sí 09012912344, WhatsApp nìkan ni, tàbí Glo nọ́mbà wa 07055307492. Nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì náà ní WhatsApp. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Àlàáfíà Ọlọ́run fún yín.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún